La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tí a tó ti gbé tuntun wá fún yín. Ẹ rí i pé tẹ́ ẹ bá wo àkọlé tí ó wà ń bẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé ó jáde. Tí n bá sọ fún yín pé ó jáde lórí àwọn ọ̀nà tẹ́ ẹ fi mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀tá wọ́n ń gbìyànjú láti set up Olóyè Sunday Igboho. Bí mo ṣe gbọ́ nínú voice tí mo fẹ́ fún yín gbọ́ nìyẹn o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ náà ni mo ṣe gbọ́dọ̀ fi tó yín létí. Ọ̀rọ̀ náà jáde, bó sì ṣe jáde, ó shock mi. Ẹni sọ̀rọ̀ ilẹ̀kùn pé lórí àwọn ọ̀nà tí àwọn kan ń gbà láti set up Olóyè Sunday Igboho, máa rò pé, ah, ṣé àwọn èèyàn lè ṣe bẹ́ẹ̀ ni? Àmọ́ nígbà tèmi náà listen sí voice yẹn, mo rí i pé ó kọjá nǹkan tèmi nìkan lè dá gbọ́ tàbí nǹkan tí èmi nìkan lè sọ pé bóyá mo gbádùn. Àfi kí ẹ jẹ́ ká jọ farabalẹ̀, ká jọ gbọ́. Ṣé tẹ bá ti wá gbọ́ voice note yẹn tán, látàrí pé ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ máa fi ọkàn bá àwọn nǹkan tó bá ń lọ lọ, ló fi jẹ́ pé kí ìgbà tí ọ̀rọ̀ náà bá parí, ẹ lè mọ ibi tó parí sí. A lè jọ mọ̀ pọ̀rọ̀ yìí, ká jọ fòye gbé, ká sì jọ fòye digest ẹ̀. Gbogbo àwọn èrò ọkàn tí náà tẹ́ bá wá rò, ẹ mọ̀ fi sí under comment section. Àmọ́ kó tó di pé mo play voice note yẹn, ẹ ti mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ onígbọ̀wọ́ ètò fún yín pé a gbọ́dọ̀ máa forí balẹ̀ fún wọn ní gbogbo ìgbà tá a bá ti dé. Àwọn iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú wa, tí wọ́n dẹ̀ ń gbé tán ń gbé polówó ọjà wọn fún wa pé ká máa bá wọn gbé lárugẹ. Bá a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò náà, la tún ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bá wa patronize wọn. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ilé ní àkọ́kọ́ tí a kò polówó. Bẹ́ẹ̀ náà ṣe gbọ́ orúkọ wọn, Kiblatain International Hajj and Umrah Travel. Àwọn oníṣẹ́ tó ń ṣe kọjá pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Maka láti lọ ṣiṣẹ́ hajj tàbí ti umrah. Ṣe wá rí hajj tọdún 2023, inú oṣù kẹfà ọdún ló máa bọ́ sí. Ìdí nìyẹn tí iléeṣẹ́ Kiblatain fi sọ pé ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé kẹ́ ẹ̀ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín pé owó tàwọn òun ló kéré jù. Tẹ́ ẹ bá wá rí ẹnikẹ́ni tó fẹ́ lọ Mọ́kà, ó lè jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ lọ sí hajj ọdún 2023, ẹ jẹ́ á rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2022. Ó lè jẹ́ ẹ̀yin, ó lè jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ sọ fún wọn pé kán máa pe iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel. Máa fún yín ní polówó wọn sìn. Tẹ́ bá gbọ́ polówó wọn tó, máa wá fún yín ní phone number wọn. Ẹ lè pè wọ́n fúnra yín pé ẹ gbọ́ nǹkan kan lẹ́nu Quadri Hamzat o. Ẹ jẹ́ kán mọ̀ pé mo sọ fún yín pé ẹ lè máa sanwó yín díẹ̀díẹ̀. Ẹ wo wọn bá oṣù tó ṣẹ́kù, ẹ̀yin ẹ wo ìwọ̀nba oṣù tó ṣẹ́kù nínú kó tó di pé oṣù kẹfà máa dé, ẹni pọ́jọ́ ti súnmọ́. Wọ́n dẹ̀ ní kẹ́ tètè wá máa sanwó ájì yín díẹ̀. Ṣé pé tó bá tètè sanwó, á tètè ti ní slot tiẹ̀ ńlẹ̀, kò ní jẹ́ pé later wà lẹ́ máa lọ dé. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ká sọ fún yín pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé jákèjádò àgbáńlá ayé, ẹ nídìí kẹ́ ẹ wálé kẹ́ ẹ tó travel lọ sí Mọ́kà. Gbogbo ìlú tẹ́ ẹ bá wà, gbogbo ibi tẹ́ ẹ bá rí kẹ́ ẹ máa gbé, wọ́n kàn máa send ticket pẹ̀lú visa yín fún yín ní bóyá ẹ jẹ́ á pàdé ní Mọ́kà. Ẹlẹ́ẹ̀kẹta náà lélẹ́yìí tí mo sọ fún yín pé owó tiwọn ló kéré jù o. Ẹ jẹ́ á gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, Á wà á fún yín ní phone number ọ̀gá àgbà lè ṣe kí n wá lọ play voice note tí mo sọ yẹn, màá wá play fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ Kiblatain, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ni. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn padà so that ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ lè láǹfààní àti farabalẹ̀ pè wọ́n. Nọ́mbà wọn rèé ní iléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ bí wọ́n léèrè àwọn ìbéèrè tí ẹ bá fẹ́ mọ̀ àbáwọn ohunkóhun tó bá rú yín lójú tẹ́yin náà fẹ́ béèrè. Now, ẹ já lọ gbọ́ voice note eléyìí tí mo sọ fún yín, kẹ́ ẹ gbọ́ gbogbo àwọn àlàyé eléyìí tó wà ń bẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Bá lè dákẹ́ àdéhùn rán. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, ẹ já dìde. Kò sí ní tó dàbí tẹ́ni o, ẹ já dìde. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá tó wà l'abroad. Ẹ̀yin bàbá wa gidi tẹ mú òótọ́ dání, ẹ̀yin ìyá wa gidi tẹ mú òótọ́ dání, tẹ ń ṣe lẹ́tàn, àwọn ìyá ilé pè tó jẹ́ pé abiyamọ gidi lẹ́yìn, a dúpẹ́ lọ́wọ́ yín o. Kò sẹ́ni tó fẹ́ ohun tó ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tó dùn mọ́, ṣùgbọ́n tá a bá fẹ́ kó ṣẹlẹ̀ mọ́, ẹ jẹ́ á dìde. Ẹ àwọn kan ará wọn tó jáde síta, ẹ ẹlẹ́fẹ́ ṣe rally, ẹ ọ̀nà tí ń pa wọ́n yẹn, Ìgbòho àti bàbá Akíntóyè ti ń pa ọmọ Yorùbá. Ibi tó yé wọn mọ́ ni ọ̀dẹ̀ ni wọ́n. Irú àwọn bẹ́ẹ̀ lẹ ti máa mọ̀ pé ọ̀tá Yorùbá ni wọ́n, ọ̀tá Yorùbá ni wọ́n. Ìjà òmìnira lápè ẹ ti mọ̀ pé àwọn yẹn wọn, they are not a qualify, let me say they are not original ọmọ Yorùbá, torí tó bá jẹ́ pé ọmọ Yorùbá, original ọmọ Yorùbá ni wọ́n, wọ́n á gbọ́rọ̀ Yorùbá tó sọ wípé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́. Èyí tá a parọ́ fúnra wa ó tó gẹ́. Ká mú tẹ̀gàn sí, ká tún mú tẹ̀gàn kúrò. Ìgbòho ní èrò rere fún ọmọ Yorùbá pé ká kúrò nínú ìgbèkùn. Bàbá Akíntóyè ní èrò rere fún ọmọ Yorùbá. Òmìnira la pé kí Ísírẹ́lì tó gba òmìnira, ojú wọn rí. Ẹ lọ, ẹ já lọ bèrè lọ́wọ́ ara wa, ìlú wo ló gba òmìnira ní ìrọ̀rùn rí? Tá a bá dẹ̀ rí ìlú tó gba òmìnira ní ìrọ̀rùn, àlàáfíà ò lè sí ń bẹ̀. Èyí já parọ́ tara wa. Ìgbòho kọ́ ló pa àyàn, kọ́ ló pa ọmọ Yorùbá. Bàbá Akíntóyè kọ́ ló pa ọmọ Yorùbá. Bàbá Adéníran kọ́ ló pa ọmọ Yorùbá. Nàìjíríà police ló pa ọmọ Yorùbá. Àwọn ẹlẹ́tàn ló ń pa ọmọ Yorùbá. Àwọn atúrọ̀ tàbí èlùbọ́, àwọn tó gbé Yorùbá gẹ̀ṣin áyán ló ń pa ọmọ Yorùbá. Àwọn tó rí dúdú lẹ̀tàn pè ní funfun fọmọ Yorùbá, àwọn lọ́tà Yorùbá. Ó ti délẹ̀, ẹ má jẹ́ àti pa ara tọ́ra wa jẹ. Tí wọ́n bá tún pa ẹni yìí, tí gbogbo wa bá dákẹ́, àbùkù wa ní.
Mo sọ ní ìgbà kan rí, mo ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wó ènìyàn tó mọ̀ èèyàn lójú. Ọ̀pọ̀ èèyàn ní ò mọ̀ wo bí tá a wà. Sálísù wípé ẹ má dárúkọ Sunday Ìgbòho létí mi. Tẹ́ ẹ bá ti dárúkọ Sunday Ìgbòho létí mi, òtútù á mú mi, ara mi àwọn akú gírírí. Ọmọ burúkú lọmọ wọn o. Sunday Ìgbòho kọ̀yà ni. Tí Ìgbòho bá jáde nígbà tó jáde nígbà yẹn lọ́hùn, bí ẹ Fúlàní ìbá ti máa wọlé tọ̀ wá lẹ́yọ kọ̀ọ̀kan, tá a kanlẹ̀kù, hello sọnù, tá a jáde síta, tá a di ọkùnrin lọ́wọ́ dé lẹ́sẹ̀, tó jẹ́ pé ojú ẹ̀ náà ti máa bá ìyàwó ẹ̀, tá ti máa bá ìyàwó ẹ̀ sùn, bá ìyàwó ẹ̀ sùn, eléyìí tó bá lágídí bẹ̀ wá pa á. Ṣùgbọ́n nígbà tí Ìgbòho dìde, ẹ̀rù bà wọ́n, wọ́n sá, wọ́n fà sẹ́yìn. Ẹjá mọ́ tá à ń ṣe. Ọlọ́gbọ́n ní Yorùbá, no doubt about it. Olóye ní Yorùbá, no doubt about it. Làákàyè dẹ́ pọ̀, ṣùgbọ́n ibi tí Yorùbá weak sí ni wípé tá a bàjẹ́ sí, tá a bá ti ń fẹ́ nǹkan, àwa mú girigiri wípé kó tètè tẹ̀ wá lọ́wọ́. Òun dẹ̀ ní àwọn tó bá jẹ́ ọmọ àlè àárín wa, tó bá jẹ́ ìkà àárín wa, orí ọ̀fẹ́ yẹn náà máa ń lò láti kíwọ́ bọ yé ayé Yorùbá. Wọ́n á máa ro Yorùbá bí ìgbà tí ènìyàn bá ro àmàlà. Wọ́n á máa ro Yorùbá bí ìgbà tí ènìyàn bá ro àmàlà. Wọ́n mọ̀ pé lóòótọ́ òmìnira ká wa, ó ká wa lára, ó ká wa lára lóòótọ́, àdẹ́nfẹ́ lójú méjèèjì. Wọ́n wá ń gbé ìkùlé, wọ́n wá ń gbójú window wọlé, tí Yorùbá dẹ̀ sọ wípé ẹnikẹ́ni tó bá gbójú window wọlé, ó lè àtọlọ́sà ni. Bíbélì ló tiẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n gbójú ọ̀nà wọlé, wọ́n fo window wọlé ni, wọ́n fò gàwọ̀ lọ́n wọlé. Bíbélì pè wọ́n ní olè àtọlọ́sà. Ojú àkókò fọmọ Yorùbá. Ìmọ̀ àtúnṣọ wípé ẹ má já fi ibi ṣólóore o, ká má dẹ̀ padà sẹ́yìn. Gbogbo ẹ̀yin ará Èkó, ẹ wake up. Gbogbo ẹ̀yin ará Èkó, ẹ̀yin ọmọ Èkó, arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó àkété, ìlú ọgbọ́n, ìlú ọgbọ́n náà pè yín, ọgbọ́n òun wà dà, ẹ wake up. Inú ìgbèkùn lẹ́wà, ẹ̀jẹ̀ àjọgbà. Ìmọ̀ àmà sọ wípé all Yorùbás, either you are a billionaire, you are a billionaire tó o fi gbogbo Èkó tó fi sọ̀rọ̀ jọ, tá a bá sì wà nínú Nàìjíríà, you are part of ẹrú, ẹrú jọ ní gbogbo wa. Ọmọ tó pa àti láwọn tó fi kú yọ ọmọ yẹn, ọmọ yẹn jà fún òmìnira ni o. Kéènìyàn tó gbéra láti Èkìtì lọ sí Èkó kan wá ní wípé Ìgbòho ló ń pa wá lọ́mọ, Ìgbòho ti tún pọ̀ ọmọ Yorùbá o àti bàbá Akíntóyè. Ibi tó yé wọn mọ́ ni, ibi tó yé wọn mọ́ ni. Ẹ já dìde. Ṣe rí kọlọgbọ́n máa fọgbọ́n gbé lọ, kí olóye dẹ̀ máa fòye gbé lọ. Àwọn tó ní làákàyè kan sí làákàyè wọn lẹ̀ pé tó máa ń parọ́ fún wa pé a ti gba Yorùbá nation, we have declared Yorùbá nation, we have reclaimed Yorùbá nation. Ohun tó ṣẹlẹ̀ lánàá fi ń hàn wá wípé irọ́ òfo ní ọjọ́ kejì ọjà. Tí ènìyàn bá ń parọ́, tó máa ń tàn wá, ká má tanra wa. Tó máa ń parọ́ fún wa, ọmọ Yorùbá àti dé ìkóríta tá a ní parọ́ tanra wa. Èmi a máa sọ, tí n bá da Èkìtì, tí n bá dalẹ̀ Yorùbá, kí n má bá wọn jèrè Yorùbá o. Ẹ má já parọ́ tanra wa, ẹ já bára wa sòdodo ọ̀rọ̀. We are still in Nigeria. Ṣẹ́gbọ́n mi, ìgbésẹ̀ tá a máa fi gbára wa kúrò nínú Nàìjíríà, ìgbésẹ̀ tó máa jẹ̀ níwò, òun náà ti ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí ni mo fi ní pé ẹ má jẹ́ kí iná yẹ kú. If you know that you love Yorùbá, you love Yorùbá, you want Yorùbá to be independent, ẹ jẹ́ àjọ ríra wa lẹ́kọ̀ọ́. Kò gbọ́dọ̀ sí wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Ọmọ tó pa ló mú àwa wọlé àtàwọn tó ń jọ. Tẹ́nìyàn bá parọ́ fún yín, bàbá mi tó bá ń bá bàbá mi sọ̀rọ̀ lọ́wọ́, ó máa dá níwọ̀n ọkùnrin á ní tó bá ti tàn mí tó kó jẹ́ kí n gbọ́. Èyí tí ò bá ní sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ lọ, á ní káàbọ̀, ẹ bá mi bomi fún kó mu. Wàá ti wọ́ gán ti máa mọ̀ pé bàbá ti gẹ̀ẹ́tì ẹ. Ó dé ìkóríta tó yẹ ká sọ òdodo ọ̀rọ̀. Wọ́n sọ fún wa pé wọ́n ti àti gba ìlú wa, ẹja jubilate, ìlú wa ńlá ń lọ jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Tọ́lọ́pàá Nàìjíríà ń kó bọ́ síta yìí o. Sáà kì í ṣe ọlọ́pàá Yorùbá Nation ló kó bọ̀ tiwa o.
Ìgbà tọ́lọ́pàá Nàìjíríà máa sọ, wọ́n ní Yorùbá Nation and OPC clash. Ah, ayé onírọ̀ ò ní dáa, ayé onírọ̀ ò ní settle, ayé onírọ̀ ò ní dáa, ayé onírọ̀ ò ní settle, ayé wọn máa dàrú gbẹ̀yìn ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti lóun fẹ́ da ìrìn àjò yìí rú, ogun ọ̀run máa da ayé wọn rú ni. Àti ìdíbì kankan o, àti kò nínú Nàìjíríà o. Ọlọ́pàá Nàìjíríà wọ́n yìí operate o, sójà Nàìjíríà ṣe yìí operate o. Gbogbo abiyamọ, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ̀gbẹ́dọ̀ sùn o. Àwọn ọmọ wa kan ti wà lọ́jọ́ ta o. Ohun tó ṣẹlẹ̀ ní EndSARS kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tó ṣẹlẹ̀ ní EndSARS kò rí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Táwọn ìyá kan bá tẹ̀ jáde síta tó jẹ́ pé èpè náà ń ṣẹ́ fọ́mọ wọn láàárọ̀, èpè náà ń ṣẹ́ fọ́mọ wọn lọ́sàn-án, èpè náà ń ṣẹ́ fọ́mọ wọn lóru, tó dẹ̀ jẹ́ pé èpè yẹn máa jà wọ́n, tán rò pé wọ́n fẹ́ darí ọkọ̀ Yorùbá síbi ìparun. Àwọn ló kọ́kọ́ gbé àwọn èèyàn jáde pé bàbá Akíntóyè ti ń pààyàn àti Sunday Ìgbòho. Ìgbà kan náà ní bàbá Akíntóyè ti kó bọ́n lé àwa kan lọ́wọ́ ká máa pààyàn kiri. Ẹ já sọ òdodo ọ̀rọ̀ fúnra wa. Ohun tó ṣẹlẹ̀ lánàá, ó fi hàn pé kò sí nǹkan tó ń pè ní declaration, kò dẹ̀ sí nǹkan tó ń pè ní reclaim. Ní àárọ̀, kí jẹ́ pé wọ́n fi pàtó fún mi, I was there, I was there, mo wà ń bẹ̀. Àwọn ọmọ yẹn sì ń gather jọ together ní àjọ wà ń bẹ̀, tá a sì ń gather ara wa jọ, wọ́n sí lójú títì. Kí àwọn ọlọ́pàá yẹn tó dé náà ni pé àwọn tó lọ síbi iṣẹ́, ẹ má block ọ̀nà, ẹ jẹ́ káwọn yẹn lọ, pé ìwọ́de àlàáfíà làwọn wá fún, tí í ṣe tìjà. Adẹ̀ ń ṣe kí ní ọdẹ ń kọrin yẹn lọ. Lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíá Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Iléyá ó yá, kárelé, ilé là ń lọ. Orí táwọn ọmọ yẹn kọ nìyẹn pé àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé, kò síbi tó dàbí ilé, orílẹ̀-èdè mi ní kíákíá. Àwọn ọlọ́pàá méjì bá dé pẹ̀lú mọ́tò wọn. Wọn ìkéde yọ, ó yọ fóònù síta, wá bẹ̀rẹ̀ sí kámẹ́rà wa. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní ẹwọ ọlọ́pàá tó ń kámẹ́rà wa yìí. Ọlọ́pàá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní ẹ ṣáà má block ọ̀nà, tẹ́ ẹ bá ti block ọ̀nà kò ní sí wàhálà. Ìyẹn lọ síbi iṣẹ́ títí ẹni was not among of them, tó ló gbé bàgẹ́ dání, ṣùgbọ́n wà ní uniform. Ó ní ẹ má block ọ̀nà. Kò pẹ́, obìnrin kan wá tó jẹ́ pé ọ̀gá àwọn ọlọ́pàá yẹn ni, ó wà nínú Hilux white, orúkọ wọn wà ń bẹ̀. Mo gbàgbé kí n mú nọ́mbà ẹ̀ dání because we did not expect pé wọ́n fẹ́ attack wa ni, torí pé rally kan ò tí ì bẹ̀rẹ̀. Àwa tá a débẹ̀ la ṣe ń kọrin, wọ́n yìí ń dúró de àwọn brigade àti speaker tá a máa kó wá. Bó ṣe kámẹ́rà tán, ó make call. Ìgbà tó make call tán ló bá lọ. Kò ju bí 5 minutes ẹ̀ lọ́lọ́pàá bíi márùn kan bá dé. Mo ṣe gbé bọ̀ ní ọ̀yá, dismiss, dismiss yẹn gẹ́gẹ́ wọn àti sọ̀tán, ó ti di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ní orílẹ̀-èdè tá a láti gbà nìyẹn o. Mo ẹ má ṣì mí gbọ́ o. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ kì í ṣe Yorùbá police o. Wọn kọ Yorùbá police sínú aṣọ wọn o, wọn kọ Odùduwà police sínú aṣọ wọn o. Nigeria Police Force ló wà nínú aṣọ wọn. Táwọn ọmọ yẹn dẹ̀ sọ pé kí la ṣe, kí la ṣe tẹ́ fi ń yàn wá bọ́n, kí la ṣe náà, kí ló dé tẹ́ fi ń yan tear gas? Táwọn ọmọ yẹn sì sọ pé kí la ṣe báyìí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí wọ́n kún fáyà ni. Ló di pa pópó pa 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 pópó pa pa. Ìbọn táwọn wí ń rọ̀ bí òjò ni. Níbi táwọn ọmọ yẹn dúró sí ní ti mú kan balẹ̀ nù wọn. Ibi tí mò ń lọ rèé, tọ́lọ́pàá Nàìjíríà tó ti mú ìkan nínú àwọn ọmọ wa balẹ̀. Ibi tí mò ń lọ rèé, aláti gborílẹ̀-èdè wa, wọ́n ní ká máa jubilate, wọ́n kí wa pé congratulations torí pé àti dórílẹ̀-èdè wa. Àwa tá a jẹ́ òpònú náà dẹ́ tó kí wa congratulations. Wọ́n ní ká máa reclaim, adẹ́lá reclaim. Ṣé kò yẹ kó ọmọ Yorùbá ó bira wọn léèrè sáà, àwọn wo ló rìnrìn àìtọ́ àtàwọn wo ló rìnrìn tó tọ́?
Ta ló yẹ kí ìjọba ó dojú ìjà kọ? Ta ni ò yẹ kí ìjọba ó dojú ìjà kọ? Àwọn tó dúró jẹ́jẹ́ títí wọn, wọn ò block ọ̀nà. Kò sí mọ́tò ìjọba tó lọ tó fọwọ́ kàn. Kò sí ènìyàn tó lọ lẹ́gbẹ̀ẹ́ wọn tó sọ pé no, kò sọ́nà bíbẹ̀ ẹ̀ padà, tàbí kán já èèyàn, kán já báàgì gbà lọ́wọ́ èèyàn, kán já báàgì gbà lọ́wọ́ èèyàn. Níbi tá a dúró sí jẹ́jẹ́ náà dúró. Ọlọ́pàá Nàìjíríà dojú ìbọn kọ wọ́n pàpàpà pòpò pòpò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lù wọ́n. Àwọn tó wá ń lọ sí ọ́fíìsì tẹ́ni wọ́n lọ sí ọ́fíìsì ìjọba, wọ́n ti lọ sí secretariat, wọ́n ti lọ reclaim, ìjọba ò attack wọn. Àwọn Yorùbá wá ní ó lọ́wọ́ kan ejò ìkànnú. Ọ̀rọ̀ yẹn rújú díẹ̀. Àwọn tó ń lọ sí ọ́fíìsì ìjọba lọ ṣe illegal work, lọ sí ọ́fíìsì ìjọba tí wọ́n sọ pé òkè kíní ẹ̀ abọ́tẹ́gbélẹ̀ Yorùbá nation, Yorùbá lónìí, ìjókòó tẹ jókòó lé Yorùbá lónìí, ọ́fíìsì Yorùbá lónìí, ó yá ẹgbà kẹsàn yẹn. Ẹ gbọ́, ta ló rú òfin orílẹ̀-èdè tá a wà ní àwọn méjèèjì? Ta ló yẹ kí Yorùbá, ta ló yẹ kí Nàìjíríà ó dojú ìjà kọ? Ṣé àwọn tó dúró jẹ́jẹ́ títí wọn ní, àbí àwọn tó náà ń wọ ọ́fíìsì káàkiri? Ẹ a ti reclaim o, flag wa lélẹ́yìí, a ti reclaim. Why are we deceiving ourselves? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wake up. Ẹ wake up o. Lára àwọn ìyá tó wà ń díẹ̀, mo kàn fẹ́ ṣó èpè tó ń ṣe fún ọmọ ẹ̀ ní, kì í ṣe mi ló ń ṣe fún. Kájọ́rò àwọn tó dúró jẹ́jẹ́ títí wọn, tí mọ́tò ń lọ lọ́tún, tí mọ́tò mo rí lára àwa tá a wà ń bẹ̀yẹ lánàá, Coke tó ń rà lọ́wọ́ fún abíyá 1,000 ló mú dọ́ fọ́mù yẹn ní, kò dúró gba change. Táwọn èèyàn ti gbé mo fẹ́ mu, mo fẹ́ mu, mo fẹ́ mu. Ẹni ra gálà tán ra gálà fúnra wọn bẹ̀. Wọ́n bá ìkan ìjọba jẹ́, wọ́n bá èèyàn jà. Mọ́tò ìjọba, mọ́tò Lagos government kọjá, wọ́n sọ pé stop, àti reclaim ìwà àwa la ní, driver get down, àwa la ní, kí ni a fẹ́ lò ó? No. Àwọn yẹn ní ìjọba wa dojú ìjà kọ. Àwọn tó bá wọnú ọ́fíìsì tó yà secretariat kiri, wọ́n bá tún dọ̀la tó bú mi pé mi eyín mi bí eyín jígà. Ọlọ́run sì mú ìrètè fi bò ó. Eyín mi tó dàbí eyín jígà yẹn, ẹ mọ̀ pé ara fashion ní ṣá, ara fashion tọ́lọ́run dá sẹ́mi lára nìyẹn tá a fi pé Ọlọ́run àwa má rí di tí fojo ojoojúmọ́ ń dára. Eyín jígà yẹn, ẹ mọ̀ pé fashion ni. Kí là ń tẹ̀ra wa fún? Yorùbá mú òótọ́, ṣùgbọ́n àjẹ́ kí òótọ́ sọ wá di òmìnira. Wọ́n máa ń parọ́ fún wa pé we are now in Yorùbá nation, we are now in our country. A máa reclaim ní, a ti reclaim Èkó, a ti reclaim Ògùn, a ti reclaim Ọ̀ṣun, ṣe àti ṣé wọ́n ti reclaim lẹ́kìtì? Wọ́n ti reclaim lẹ́kìtì, bí a tó nu àti reclaim l'Oǹdó àti Kogi àti Kwara State. Inú ibi tí àwọn náà reclaim náà ti ń kó bọ́ǹtì ọmọ Yorùbá yìí o. Níbi tó ti ń reclaim, tó náà ti reclaim náà ti ń pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ nípa ẹ̀ràn yìí o. Ní àárín ibi tí wọ́n dúró sí, gbogbo àwọn tó bá ọ̀pọ̀lọpọ̀ tí ò sí níbẹ̀, tó bá mọ ibi tí wọ́n gbé ère bàbá Gani Fáwẹ́hìnmí sí ní Ọjọ́ta, inú ibẹ̀ la wà tá a dí ojú títì tó kó bọ̀dé, tó ń kó bọ̀ tiwa nílẹ̀ bàbá wa, tí àwọn ìyá wa onítìrìtìrì claim fún wa, tó ti declare, they have declared Yorùbá nation and they have reclaimed it. Ṣèbí Èkó ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ reclaiming, tó dẹ̀ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn ti gba lẹ́tà wa lẹ́kọ̀ọ́, ká máa jó ká máa yọ̀ ní Èkó ti di orílẹ̀-èdè Yorùbá. Tó bá máa lọ sógun, wọ́n á reclaim wọ́n. Yorùbá kúrò nídìí ìdò eré ọmọdé ni káyé tara wa mọ́. Inú ẹ̀tàn yẹn tẹ́jọ́ kò sínú ti ń pa àwọn ọmọ wa nípakúpa. Bàbá kan wà lọ́dọ̀ wa, ọ̀rẹ́ bàbá mi ni, Èké Òlérè. Tó bá ti ní pé ẹ káàbọ̀, bàbá Èké Òlérè ló ń bọ̀, á ní bó ṣe eré wàá bá ń bẹ̀. Bàbá Òkè Òlérè, bó ṣe eré wàá bá ń bẹ̀. Bàbá kan náà tún wà, bí kò sí bẹ́ẹ̀ ṣe kí òó jèrè, òó jèrè. Ìjọ kan àwọn ọmọdé wa sà, tá a bá ti kí yín, òó jèrè, òó jèrè, òó jèrè iṣẹ́ ọwọ́ rẹ ni.
Gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Kì í ṣe gbogbo ẹni tó ń pààyàn, tó ń gbébọn tìyàn, tó pààyàn ní àpààyàn. Ìwọ tó jẹ́ wípé ìṣe rẹ gan ó pààyàn ju ẹni tó gbébọn dání, wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ sà mà. Ẹ̀yin tó jẹ́ pé ẹnu lẹ fi ń pààyàn, tẹ́ ẹ mọ̀ pé ń tẹ́ ń ṣe òbójúmu, tẹ́ bá dẹ̀ ń pe abiyamọ, ẹ̀yin rẹ kọ́kọ́ máa jáde síta, àwọn abiyamọ rèé, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ohun tí gbogbo ọmọ Yorùbá máa fi mọ̀ ní ló ṣẹlẹ̀ lánàá. Ó dùn ní lọ́pọ̀lọpọ̀ pọ̀ ọmọ tọ́pa, ó dùn ní lọ́pọ̀lọpọ̀, ó bà mí nínú jẹ́ gan, ó bà mí nínú jẹ́ torí akíkanjú ọmọ lọmọ yẹn, ọmọ tó wúlò ni. He always dream about Yorùbá nation, our freedom. Bẹ́ẹ̀ pé lálẹ́, bẹ́ẹ̀ pé lọ́sàn-án, bẹ́ẹ̀ pé lóru, ó máa dìde. Á dìde tó bá ti jọ̀rọ̀ Yorùbá nation ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà Èkìtì pátá, ẹni kó wá ṣìnà. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yìí ò ní tú sà. Ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ ta lánàá, èmi mọ̀ pé ó máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ó mọ̀ pé sinimá là ń ṣe, ká tètè padà sí ọ̀nà. Reclaim, declare kò tú irun kan lára Nigeria government àtọ̀, kò tú irun kan, kò tú ẹ̀mí wọn, torí pé wọ́n mọ̀ pé eré ọmọdé ni, wọ́n mọ̀ pé ayò là ń ta, eré là ń fọmọ ayò ṣe, wọ́n mọ̀ pé àkànjẹra wa níyà ni. Ẹ̀gbọ́ bóun náà ṣe ń gba orílẹ̀-èdè bẹ́yẹ. Ókè, àwọn ọmọ tó wá tó mọ̀ pé wọ́n fẹ́ ṣe rally, wọ́n mọ̀ pé rally yẹn gbogbo àgbáyé ló máa rí pé àwọn kan jáde nínú Yorùbá tó ṣe sọ wípé wọn ní interest mọ́ nínú Nàìjíríà, ló máa polongo wọn síta náà fi dí ogun tiwa. Ìyẹn ni pé rally yẹn ń ba Nàìjíríà government níbi tí ò dáa, ó ṣèkí wọn. Ẹ wo ìgbà tí à ń ṣe rally ní Nàìjíríà wa ń bíbà yìí, ní tó ń ṣe ní London, tó ń ṣe l'Amẹ́ríkà, káàkiri gbogbo bí tí ọmọ Yorùbá wà lágbàáyé náà ti ṣe rally káàkiri pé Yorùbá nation la fẹ́. Àwọn mummy wa, àwọn daddy wa kan, wọ́n gbé àsíá Yorùbá nation lọ sí White House, gbogbo ìlú tó wà láti lọ sí government office wọn, state government office wọn pé enough is enough. Wọ́n gbé fọ́tò brother wa, doctor ẹ̀ kí lórúkọ doctor yìí o, tọ́pa yìí o, tọ́pa ní gẹ̀gẹ́ abọ́lódé alájà tó dúnbù ẹ̀ nínú ilé epo ẹ̀. Ẹ wá wò bí rally yẹn ṣe ń lọ ńgbà yẹn lọ́n pé ó gbọ́n tí ò dáa lára Nàìjíríà gọ́ọ̀mẹ̀. Paríparí rally Èkìtì kì í ṣe tipẹ́ ẹnu òun náà fi gbógun ti ọmọdé yẹn mọ́ pé ẹ tó bá ń tẹ̀síwájú báyìí, nǹkan máa lé. Àgbáyé dẹ̀ ń wò wá, wọ́n dẹ̀ ń bi wọ́n léèrè pé what is going on in your country? Ìgbà kan làwọn èèyàn wa tábà ṣe rally tán, wọ́n á bọ́ sórí kíní, wọ́n á sọ òyìnbó lọ kí gbogbo àgbáyé lè gbọ́, torí àwọn tí ò gbọ́ nígbà tí táwa ń sọ, àwa ò dé gbé èbó. Wọ́n sọ̀rọ̀ jáde, "This is what is going on in my country. They are killing my people. Enough is enough." Ó mi ó jẹ́ kó rí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ó dàrú tí wọ́n mọ tó kàn mọ́. Máa sà ẹja padà sídìí òtítọ́. Èmi ò kọ̀ dẹ́mi yẹn kankan o, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ohun tó ń pè ní di ẹ̀ declaration, àìgbóyìnbó ìmọ̀ fi yà jẹ́ mi ó ti ń bàjẹ́ àti pé dáadáa tí mo mí ni declaration àti reclaim. Màmá mi, òyìnbó yẹ dára, ó dùn pé, most especially reclaim, ó dùn pé, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà yìí, ní Nàìjíríà táwa yìí. Mo sọ bẹ́ẹ̀ yẹ kọ́sà, ẹ má fojú Amẹ́ríkà wo Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì o. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti jáde kúrò nílé ti pẹ́. Ẹ wọ́n rò pé ìgbé ayé tẹ̀ ń gbé lọ́hùn, tí gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún bá ṣe tí ò dá sí, tẹ́ máa sùn wọn lọ sí kóòtù, tẹ́ tó máa jàre bọ̀. Ṣé ẹ rò pé ìgbé ayé là ń gbé níbẹ̀ yìí? Olódùmarè, ìgbé ayé kí là ń gbó ni? Ìgbé ayé ta ló máa mú mi? Ó lẹ́rí tó ṣẹlẹ̀ lánàá.
Nígbà tẹ́ pa ọmọ yẹn tó, wọ́n tún gbé òkú ẹ̀ lọ. Láfi képe gbogbo lọ́balọ́ba, gbogbo lóyè lóyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àjọ dìde kájọ kúrò nínú oko ẹrú yìí. Ẹ ó ti dé ìkóríta pé torí pé wọn ò pè mí sí ní omi ní mi òfin ní lọ́wọ́ sí. Gbogbo ẹ̀mí tó bá ń bọ́, Ọlọ́run máa bí yín léèrè o. Wọn pè mí sí ní òní jẹ́ kí n lọ́wọ́ sí. Gbogbo ẹ̀mí tó bá ń bọ́, Ọlọ́run máa bí yín léèrè o. Ẹ̀yin ẹ, Bíbélì wípé ẹnikẹ́ni tó mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ jáde láti gba orílẹ̀-èdè Yorùbá, láti gba ọmọ Yorùbá kò nínú àhámọ́ tá a wà tẹ́ ẹ ṣe, ẹ̀jẹ̀ ọmọ tó pa lánàá, Ọlọ́run máa bí yín léèrè ẹ̀, torí pé ẹ mọ̀ the right thing, but you refuse to do it. Àwọn tó lọ declare, tó lọ reclaim, wọn tún débẹ̀, wọn tún ṣe fídíò bóyá ṣé nọ́mbà wọn they are more than, ṣé wọ́n pé 70 ṣá ọ̀ ká ní 20, wọ́n kú iṣẹ́, iṣẹ́ gidi náà ń ṣe. Wọ́n tún débẹ̀, wọ́n tún rí flag, wọ́n tún ṣe fídíò. Kò sọlọ́pàá tó ṣe káyì mọ́ wọn. Ẹ́ àṣé à ń tara wa ni, àṣé à ń tara wa ni. Wọ́n ṣàfẹ́ kí rally ò wáyé torí pé wọ́n mọ̀ pé gbogbo àgbáyé, rally yẹn máa tú àṣírí wọn fún gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ àní rally nìkan náà ṣe gbogbo nǹkan ṣe lábẹ́ tí gbogbo wa dẹ̀ mọ̀. Ó yá, ó yá, ó yá ju eléyìí tó ṣe tó jẹ́ pé òfo ní ẹ̀yìn ọjà, òfo ní òfo ló bá dé, òfo ẹ̀yìn ọjà. Ènìyàn kan gba ilẹ̀ bàbá ẹ̀, ó dẹ̀ fẹ́ gbalẹ̀ yẹn padà. Ó wá lọ síbẹ̀, bẹ́ẹ̀ ṣe débẹ̀ tán, ó wá ní ká bẹ́ẹ̀ pé Sànní àbí Òbé ká máa bẹ́ẹ̀ kí pé ìgbà tó bá kí torí ẹ̀ bá wá dá ilẹ̀ padà fún ẹ. Ó mọ̀ pé onítọ̀ ń tara ẹ̀ jẹ ni. Àfàṣẹ́gbòjò ó tara ẹ̀ jẹ́. Yorùbá, ẹ̀yẹ jẹ́ àfàṣẹ́gbòjò mọ́, káyé tanra wa jẹ. Ẹ̀yẹ jẹ́ àṣẹ kínní, ká dẹ́kun àti fàṣẹ́gbòjò mọ́, káyé tanra wa jẹ. Kí gbogbo wa padà sí ẹsẹ̀ àárọ̀, ká gbà pé a ti dé ìkóríta. Wọ́n ti dọ̀nà rú mọ́ wa lójú. Ṣé rí ìkóríta tó ti dọ̀nà rú mọ́ wa lójú? A lè padà bí àyìnbá àdèmá gẹ́ẹ̀tì ẹ̀, a máa gẹ́ẹ̀tì ẹ̀. Inú kan tá a fi ń ṣe tẹ́lẹ̀, ká padà sínú inú kan yẹn. Òun lè rí i. Tó bá jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ rally, táwọn ọmọ wa wá ń jà, tá ń fọ́ ṣọ́ọ̀bù, tá ń da mọ́tò lọ́nà, tá ń gbowó lọ́wọ́ àwọn ẹni tí ò yẹ wọn ní àwọn ọmọ Yorùbá Nation, torí tó jẹ́ kọ́lọ́pàá àtàkì wọn ni wọ́n jalè ń bẹ̀ ni wọ́n ti jẹ́ kí àwọn ọmọ àta kó lọ bẹ̀. No, kò rí bẹ́ẹ̀. Kẹwàá bá wa wádìí kí lè rè dí níbi tá a dúró sí yẹ. Ṣé àlẹ́tọ̀ láti dúró lórílẹ̀‐èdè orílẹ̀‐èdè Yorùbá Nation tá a ti gbà, táwọn mọ́mì wa ti declare, tọ́dẹ̀ ti reclaim fún wa? Bàbá mi ló nílẹ̀, màrìn máa yan, torí bàbá wa ló nílẹ̀, kàrìn káyan. Abẹ́ máa rìn ní ọjọ́ ta lánàá, ká máa rìn ká máa yan. Làwọn ọmọ onílùú ló sọ pé kò sí ní tó jọ ìbọ̀lẹ̀ ti fẹ́ máa rìn tẹ́ fẹ́ máa yan. Aláwọn mọ́mí wa ti declare fún wa, declare kọ́, wọ́n ti declare, declare kọ́. Bá a ṣe dárúkọ pé wọ́n ti reclaim báyìí, àkàgbọ́ tàtà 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 tó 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 tó. Kí là ń tara wa fún? Ọmọ Yorùbá, kí là ń tara wa fún? Ẹ̀yin olóyìnbó náà lè máa sọ kí ni ẹ fake life. Kí là ń tara wa fún? Tó ẹ jẹ́ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Ká kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Let us wake up. Iṣẹ́ sì wà lọ́wọ́ wa láti ṣe, iṣẹ́ sì wà lọ́wọ́ wa láti ṣe. Ká wà vigilant. Ohun tó ṣẹlẹ̀ ní Lẹ́kí ní 2020 kò tún gbẹ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá mọ́. Tá a bá ti tún gbà láyè kó ṣẹlẹ̀, á jẹ́ pé bastard ni wá o. Mi ní custard o, bastard. Ẹ má jẹ́ ń pè wá lọ́mọ àlè.
Ṣùgbọ́n mo mọ̀ pé àní wùwà ọmọ àlè, àní wùwà ọmọ àlè. Àní wùwà ọmọ àlè o. Ká tètè tú ẹrù wá dì. Àwọn tó ń jókòó sàbújá, tó ń bá àwọn tó ń ba Yorùbá nínú jẹ́ lójoojúmọ́, àwọn tó ń da ìrìn àjò Yorùbá, tó ń bá wọn, tó ń dàrú lójoojúmọ́, tó ń bá wọn ṣe, tó ń bá wọn jẹ́ papọ̀, tó ń tẹ̀ ń parọ́ fún wọn pé wọ́n ti declare, wọ́n ti reclaim, tàdé ń gbáyìn tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé ẹja ronú? Tá a bá tiẹ̀ ronú tẹ́lẹ̀, ohun tó ṣẹlẹ̀ lánàá, ẹja ronú lé lórí pé àwọn tí ò yọ ìjọba lẹ́nu, tó kọ̀ jẹ́ pé wọ́n fi ibi tẹ́ dúró sí, orin náà ń kọ lọ́wọ́, orin wọn bá mọ́tò jẹ́, ẹni lọ bí iṣẹ́ wọn ní kó má lọ bí iṣẹ́, orin náà ń kọ orin tó tún ra oúnjẹ fúnra wọn bẹ̀, wọ́n ra yúgọ̀tì, wọ́n ra gbogbo ẹ̀ fúnra wọn. Ìgbà tọ́lọ́pàá máa dé, ìbọn lọ́lọ́pàá dàbúlẹ̀ pápá pòpò pò pò pa pa ò ta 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 o. Àwọn tó wá ń ya ọ́fíìsì kiri, tán gbé lẹ́tà lé wọn lọ́wọ́, tán rẹ tán rí fúláàgì ẹ gbọ́, ta ló tako ìjọba nínú wọn? Kò sí nǹkan tó pè ní ìfẹ̀hónúhàn mọ́. Abẹ́ ẹ̀ mọ̀ pé tó pè ní ìfẹ̀hónúhàn ó yàtọ̀ kó sọ wípé kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ìjọba. Ìjà bira wa léèrè, ìjọ wo lówó Yorùbá Nation máa jáde wá? Ṣáà ti declare, ó ti yẹ ká máa náwó Yorùbá Nation. Fàdákà àbí fàdákà kọ́ lẹ́fẹ́ pé mo ní àwọn sister tó fẹ́ travel out o, wọ́n dẹ̀ láwo, wọ́n kọ̀, wọ́n láwọn kì í ṣe sister ní kàtà àwọn brother o, wọ́n fẹ́ travel out, wọ́n dẹ̀ kọ̀ páwò nílò passport Nàìjíríà àfi passport Yorùbá Nation. Ìjọ wo nìyẹn náà máa jáde? Ẹ̀yẹ jẹ́ àpárọ̀ tanra wa mọ́, ẹ jẹ́ sòtítọ́. Ọ̀rẹ́, sòtítọ́ ká lè rí ìjà rẹ̀ gbé. Ọ̀rẹ́, sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Olúwa ń bẹ lẹ́yìn aṣòdodo. Brother, ẹ ṣòtítọ́ ká lè rí ìjà yín gbé o. Mummy, ẹ ṣòtítọ́ ká lè rí ìjà yín gbé. Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Sister mi, ẹ ṣòtítọ́ ká lè rí ìjà yín gbé o. Daddy mi, ẹ ṣòtítọ́ ká lè rí ìjà yín gbé. Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Ẹ̀já paná rọ́, ẹ̀já paná rọ́, káyé tanra wa jẹ́. Iná irọ́ tẹ̀ ń pa òun ló lè mú kí ojú ọmọ Yorùbá ó là pé àwọn tá à ń bá dòwò pọ̀ yìí, wọn ò ní èrò rere bó ti wù ó kéré mọ́ fún ìran Yorùbá. Bó ti wù ó kéré mọ́, wọn ò ní èrò rere. Wọ́n jẹ́ kí ìran Yorùbá wà nínú ògo àrógolo. Àwọn dẹ̀ ń rìn ọ̀nà tẹ́ máa fi wá gba contract l'Àbújá, táwọn náà máa ṣe yọ̀tọ̀mì, tá máa ṣe yìí, tá máa ṣe yòó. Ọmọ Yorùbá ti gbàgbé ITT, International Thief Thief. Torí rẹ̀ náà fi gbogbo Yorùbá dànù tí wọ́n jẹ́ kálówó lọ́wọ́ orí iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn. Jeremiah Ọbáfẹ́mi Oyè níyì Awólọ́wọ̀, iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn, àwọn international thief thief wọn ò jẹ́ orí jẹ́ international thief thief. Wọ́n tún gbede àtúkọjẹ́. Ṣèbọ́n ní Yorùbá máa ń pòwe pé àtànibásùn ẹ̀kan ló mọ́, àtànibásùn ẹ̀kan ló mọ́. Wọ́n á ní tó bá rí kíní kan tó bá tó dẹ̀ṣẹ́ bò ó, ẹ má béèrè lọ́wọ́ àwọn ní ohun àṣemọ́ni, òtún lè lórí ọ̀fẹ́ àti padà wá. Kì í ṣe bí ti Yorùbá kó máa dẹ̀ṣẹ́ bó lẹ́rẹ̀ẹ́ gba Yorùbá máa lálẹ́ fún ẹni. Àtẹnibásùn ẹ̀kan ló mọ́, kì í ṣe bí ti Yorùbá ká máa tàn wá lẹ́rẹ̀ẹ́ igba àdẹ́ máa ṣubú yàkàtà yàkàtà. Wọn Yorùbá ní tí nǹkan bá ń jó ẹ̀kọ́ náà fi jólẹ̀. Lóòótọ́ là ń fẹ́ òmìnira, lóòótọ́ la fẹ́ gba òmìnira. Ṣó yẹ ká máa ṣubú lórí irọ́ ni? Ṣó yẹ kó torí pé a fẹ́ gba òmìnira Ká tún máa gbà káyí, ká máa ṣubú lórí irọ́. Ẹ má bínú pé mi ò gbójú mi síta o. Eyín mi tó dàbí ọkọ yẹn ni mi ò fẹ́ kẹ́ máa rí mọ́. Oh my God! Ah, Ọlọ́run gbà wá, gbà wá.
Tó ẹ̀yin yẹn wá, mo rò pé ẹ ti yọ kankan. Kí lè rò ọkàn yìí? Ibi tá à ń lọ nìyẹn. Ẹ̀rí pọ̀rọ̀ pọ̀ ilẹ̀kùn gan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn plan ìmọ̀ràn ọ̀tá kó má ṣe lórí wa. Ẹ̀rí pé yẹn ní kókó. Ẹ ṣé o, ẹ já mi rò ọkàn yìí kẹ́ fi sọ́ndà comment section.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.